Àrólú, mo bá délé Àrólú o, mo bá délé Àrólú. Òjò ló rọ̀ tí ò dá o, mo bá délé Àrólú.
Bá délé Àrólú o, bá délé Àrólú. Bá délé Àrólú o, bá délé Àrólú. Òjò lọ́rọ̀ tí ó dá o, bá délé Àrólú.
Ọmọlúwa Káyọ̀dé dẹ́kun mọ́ gbọ́dúndùn ẹnu mi àríyá lọ́rọ̀ mi wá bí. Ó ní bá ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó ní wọ́n lè jìká tí ò jẹ́sọ ó jábọ́. Ó lọ jọ́ ọkọ rere tí tọ́jú aya. Ó lọ jẹ́ bàbá tí tọ́jú ọmọ. Ó lọ wá nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàṣe mọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ọmọ àjẹgbíyó. Ọmọ àjẹgbíjẹ karahun. Ọmọ fi karahun fọ́rin mu. Ìbàdàn mẹ́rù ẹrú rẹ̀ náà ń mẹ́rù. Òkè sùúrù igbó àsábàrí. Igbó dúdú níwájú ológun. Bó bá dijọ́ ọjà, ẹjẹ́ pa sábàrí. Bó bá dijọ́ àrí ẹ̀jẹ̀ àwọn ológun lọ. Àsábàrí oníkan ọjà. Àsábàrí oníkan ọjà. Ológun oníkàrẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ìbàdàn là ń bẹ̀ kó má jagun mọ́ o. Kó má jagun mọ́ o. Títún bá ní fi wọ́ ogun ní kíkan ní kíkan ní kíkan. Ẹkún ló ṣe méjì lòpin ilé. Kí ní ṣe tóbìnrin ò máa wo nílé yìí? Màkà ló ṣe mẹ́fà nígbàlẹ̀. Ẹ ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbogbogbò. Gbogbogbò alákọ̀ọ́fẹ́ wàṣẹ gbogbo bó ti lu ká mi lára bí àjẹrè. Wọ́n yẹ fọkọ́kọ́lẹ̀ nígbàlẹ̀ nílé Àrólú. Bẹ́ẹ̀yàn bá fọkọ́kọ́lẹ̀, wọ́n ló sábà bàrẹ̀ lọ́pàá. Èmi ò ní fọkọ́kọ́ bàbá mi, ẹ̀sà tó lọ pín parẹ́ yìí ọrùn bàyà sún ké sí. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, àkọ́fẹ́ wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn.
Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn.
Àkọ́fẹ́ wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Àkọ́fẹ́ wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn.
Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ
Òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àkọ́fẹ́ wọlé mi dèmí o.
Ọmọ òkè Ìbàdàn.
Ọdún eléyìí ti wá bá ọ láyé náà. Olútúnjí o, ọ̀nífẹ̀lẹ́ ìsàṣe.